Good afternoon. Thank you for joining the media news on BCOS Television. I am Belumi Asende. President Bola Tinubu says Nigeria has attracted nearly 20 US dollars billion in 20 billion US dollars in foreign direct investments this year. Speaking during a panel session at the ongoing Africa CEO Forum, President Tinubu attributed the inflow to reforms aimed at improving transparency, efficiency, and investor confidence in the country. He said his administration's policies were positioning Nigeria as an open and competitive destination for investment. The president said that Nigeria would no longer permit the export of raw minerals without local value addition, noting that the country possesses the capacity to manufacture products such as electric vehicle batteries from its mineral resources. The president also canvassed for stronger economic integration across the continent, urging African countries to move beyond rhetoric and fully activate the African Continental Free Trade Area. In the meantime, President Bola Tinubu has cautioned members of the All Progressives Congress APC against engaging in infighting and do-or-die politics as the party commences its nationwide primaries ahead of the 2027 general elections. In a statement personally signed by him on the commencement of the APC primaries nationwide, President Tinubu urged aspirant, party leaders and delegates to conduct themselves peacefully while upholding the principles of internal democracy, fairness, and sportsmanship. The president described the primaries, beginning with those for House of Representatives aspirant and ending with the presidential primary on May 25, 2026, as crucial to the unity and future of the ruling party. He urged contestants to approach the exercise as an opportunity to strengthen party unity rather than create divisions. The British Deputy High Commissioner to Nigeria, Gill Lever, has said that the British government does not have preferred candidates in Nigeria's 2027 general elections. She further said that the British government would not interfere in the conduct of the elections, stressing that the country would be interested in free, peaceful and credible elections. Lever stated this in Ilorin while paying a courtesy visit to the Kwara State Governor and Chairman, Nigerians Governors Forum NGF, Abdurrahman Abdulrazak, at Government House, Ilorin. She said that Downing Street has no favorite political party and will not be seen interfering in local political matters. Lever says both countries want to see elections that are peaceful, inclusive and credible, with space for participation and with respect for institutions. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has declared his intention to contest for the presidency of the Federal Republic of Nigeria under the newly formed alliance between the People's Democratic Party, PDP, and the Allied People's Movement, APM. Governor Makinde made the declaration at a mega rally held at the ancient Mapo Hall to officially announce the alliance between PDP and APM. Details are presented by the governor's office correspondent, Olalekan Sulaiman.
I, Oluseyi Abiodun Makinde, FNSE, announce my candidacy for the position of the President of the Federal Republic of Nigeria.
The ancient Mapo Hall in Ibadan became a major political hub as members of the People's Democratic Party, PDP, the Allied People's Movement, APM, and other supporters trooped out in large numbers to witness the alliance between two parties ahead of the 2027 general election. Major roads leading to the venue were heavily congested as party faithful, adorned in branded souvenirs and carrying party logos, made their way to the frontage of Mapo Hall for the rally. In his address, the state governor, Engineer Seyi Makinde, Said the alliance between the PDP and APM is a step towards building a stronger coalition capable of presenting an alternative leadership for the country. Describing the moment as historic, the governor declared that the alliance will field candidates at all levels, from presidency to state assemblies.
Today, history is being made. I pronounce today the birth of Reset Nigeria Movement. This handshake will allow us field candidates at all levels. We will field candidates from top to bottom.
Governor Makinde, who lamented the current economic and security challenges facing Nigerians, added that the coalition, which he described as a movement to rescue Nigeria, was formed to provide the leadership and direction needed to reposition the nation.
We have witnessed the continuous meddling in the affairs of opposition parties in our dear country, with the aim of taking Nigeria to a one-party system. Without a multi-party system, there is no democracy. So where is our multi-party? The economic and security situations have continued to deteriorate, putting the majority of Nigerians on survival mode.
In their various remarks, the national chairman of the Allied People's Movement, APM, Dr. Yusuf Dantale, a member of Board of Trustee, PDP BOT, Honorable Ali Odefa, and the national secretary of the APM, Honorable Oyadiyi Ayodele, who lauded the developmental strides of Governor Makinde, said the alliance between APM and PDP is aimed at restoring the pride of Nigerians and rescuing democracy in the country. They lamented the current state of the nation, noting that Nigeria's image and influence in Africa had declined over years.
Who God has made your governor, His Excellency Oluseyi Abiodun Makinde, the performing governor of Oyo. Today, he said he wants a new vehicle that is not to the old vehicle, that is APM.
Also speaking, a former governor of Osun State, Prince Olagunsoye Oyinlola, said the failure of the ruling party at the national level to fulfill its promises to Nigerians informed the alliance by the parties to deliver the needed change in the country. The Oyo State chairman of the People's Democratic Party, PDP, Honorable Dayo Ogungbenro, also expressed optimism that the newly formed alliance will produce the next president of Nigeria, which also boosting the chances of other candidates contesting under the coalition to secure electoral victories. Earlier, the leadership of the People's Democratic Party and the Allied People's Movement signed and presented a Memorandum of Understanding, MOU, at the PDP Southwest Secretariat, Soji Adagunodo House, Old Ife Road, Ibadan. Olalekan Sulaiman, BCOS News.
BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. Also, BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV channel 134 and channel 113 on Star Times. And now before I go, security is everybody's business. If you see something, say something. And that ends the media news. Thank you for joining us. Good afternoon.
Table. That's the BCOS for you. Yeah, BCOS TV. Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn. Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own. Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ́ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run ìlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kẹ́ ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá. 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà yìí kan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Oríta Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sports competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Tinubu ti jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti fa olùdókòwò tí owó rẹ̀ lé ní 20 bílíọ̀nù dọ́là wá sí orílẹ̀-èdè yìí nínú ọdún tá a wà yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìjíròrò ìpàdé àpérò ilẹ̀ adúláwọ̀ èyí tó ń lọ lọ́wọ́, Ààrẹ Tinubu wòye pé àtúntò yìí ni àfojúsùn rẹ̀ wà láti mú ìgbélárugẹ bá kíkó àkóyawọ́, mímú yanyan iṣẹ́ àti jẹ́ kíá kí àwọn olùdókòwò ní ìfọkàntán nínú orílẹ̀-èdè yìí. Bákan náà ló ṣàlàyé pé àwọn ìlànà tí ìṣèjọba rẹ̀ fi lélẹ̀ ló wà láti ṣàtúntò orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí agbọ̀n ìdókòwò. Ààrẹ ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní fààyè gba kíkó àwọn ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ tí wọn kò tí ì pèsè rẹ̀ tán kúrò nílẹ̀ yìí láì ṣe àfikún ìdíyelé owó tó yẹ kó jẹ́ lábẹ́lé. Ó wòye pé orílẹ̀-èdè yìí náà kúnjú òṣùwọ̀n láti pèsè bátìrì ọkọ̀ látara àwọn nǹkan mìíràn àti à ń pèsè látara inú ilẹ̀. Ní báyìí náà, Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n bá ní ìkùnsínú kan tàbí òmíràn sí ara wọn tàbí tí wọ́n lọ́wọ́ nínú òṣèlú bó bá ọpá bó bá òbú lẹ́sẹ̀ láti jáwọ́ nínú ẹ̀ bí ẹgbẹ́ òṣèlú náà ṣe ń gbáradì fún ìbò abẹ́nú rẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Nínú àtẹ̀jáde tí òun fúnra rẹ̀ fọwọ́ sí Lórí ìgbérasọ ìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC káàkiri orílẹ̀-èdè yìí, Ààrẹ Tinubu rọ àwọn olùdíje, àwọn aṣáájú ẹgbẹ́ àtàwọn aṣojú ẹgbẹ́ náà láti jẹ́ kí àlàáfíà jọba, kí wọ́n sì gbé òpó ìjọba àwarawa lábẹ́nú ró àti ṣíṣe ohun gbogbo létòlétò. Ààrẹ Tinubu ṣàlàyé pé bó ìbò abẹ́nú náà bí yóò ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn olùdíje tó fẹ́ dupò ìjókòó ilé aṣojúṣòfin ni yóò kásẹ̀ ńlẹ̀ pẹ̀lú ìbò abẹ́nú ti ààrẹ lọ́jọ́ 25 oṣù yìí. Ó ṣàpèjúwe ìbò abẹ́nú yìí gẹ́gẹ́ bí èyí tó ṣe pàtàkì o fún ìṣọ̀kan àti ọjọ́ iwájú ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìjọba lọ́wọ́ báyìí. Aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè yìí, igbákejì rẹ̀ Gil Lever, ti jẹ́ kó di mímọ̀ pé ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò ní olùdíje kan tó jẹ́ ààyò nínú ìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Bákan náà ló ṣàlàyé pé ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò ní dá sí ọ̀rọ̀ ìbò orílẹ̀‐èdè yìí o, pẹ̀lú àtẹnumọ́ pé orílẹ̀‐èdè rẹ̀ yóò nífẹ̀ẹ́ kí ètò ìdìbò náà kó lọ nírọ̀wọ́rọsẹ̀, kó jẹ́ ìtẹ́wọ́gbà tó lórí tẹlẹ̀mù. Arábìnrin Lever ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Ìlọrin lásìkò tó ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara tí tún ṣe alága ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí, Abdulrahman Abdulrazak, nílé ìjọba nílùú Ìlọrin. Aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè náà jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀‐èdè méjèèjì ló nífẹ̀ẹ́ kí ètò ìdìbò náà kó lọ nírọ̀wọ́rọsẹ̀, kó mọ́yán lórí, pẹ̀lú ṣíṣínà àǹfààní sílẹ̀ fún tolórí tẹlẹ̀mù láti kópa nínú ìbò náà. Wáyé o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú alájùmọ̀ṣepọ̀ People's Democratic Party (PDP) àti Allied People's Movement (APM). Gómìnà Mákindé gbèsè ìpínlẹ̀ yìí níbi ìwọ́de ńlá tó wáyé ní gbọ̀ngàn Màpó nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Ọlálékan Sulaiman bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó kù rèé lẹ́nu Adémọ́lá Balógun.
Gbọ̀ngàn ìṣẹ̀ǹbáyé Màpó nílùú Ìbàdàn sọkútù wọ̀wọ̀ lónìí fún àwọn èèkàn olóṣèlú bíi àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APM, àwọn alátìlẹyìn wọn ṣe túyáyá tí wọ́n tún jáde láti fojú gan ní àjọṣepọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2027. Gbogbo àwọn òpópónà ńláńlá nílùú Ìbàdàn, pàápàá jùlọ àwọn èyí tó lọ sí agbègbè Màpó, ló kún àkúnya fún àwọn alátìlẹyìn àwọn ẹgbẹ́ òṣèlú náà pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àkọlé èyí tí kò wá wọn gbé dání, èyí tí wọ́n sì mórí lé gbọ̀ngàn Màpó fún ìwọ́de alágbára ọ̀hún. Ní gbọ̀ngàn Màpó tó jẹ́ gbàgede tí ètò ọ̀hún ti wáyé, bí èèyàn bá sọ abẹ́rẹ́ sókè kò ní dísàlẹ̀ tí ó fi pòórá nítorí bí àwọn èèyàn ti ṣe pọ̀ tó níbẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìwọ́de alágbára náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe lálàyé pé àjọṣepọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP àti APM, ló jẹ́ àkọ́tún ìdàgbàsókè láti lè ní ẹgbẹ́ òṣèlú alátakò tí yóò dúró re, èyí tí yóò lè pèsè aṣáájú tó dáńtọ́ fún ọjọ́ iwájú rere orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ṣe àpèjúwe ìgbésẹ̀ ọ̀hún bíi ìtàn mọ́nigbàgbé ní agbo ètò òṣèlú. Gómìnà Mákindé ní ìgbésẹ̀ àjọṣepọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì ọ̀hún yóò pèsè ọmọ oyè sí gbogbo ipò tó bá yẹ, bẹ̀rẹ̀ láti ipò ààrẹ títí dé ìjókòó lé aṣòfin nípínlẹ̀.
Ẹ̀yin lẹ sọ pé ibi tí Ṣèyí bá lọ ìbẹ̀rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣèyí Mákindé, ibi ó bá lọ, à ń lọ, a ò máa ní padà o.
Ibi ó bá lọ là ń lọ. A ò máa ní padà. Ibi ó bá lọ.
Gómìnà Ṣèyí Mákindé ó kọminú lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà wà, èyí tí ó dagun, àti ìpèníjà ètò ààbò tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń kojú, pẹ̀lú àfikún pé ìbáṣepọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì ọ̀hún, èyí tó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà láti dóòlà orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ni wọ́n ṣètò láti ṣe àgbékalẹ̀ àwọn aṣáájú rere tí yóò mú àyípadà ọ̀tun bá orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ níbi àkànṣe ètò ìwọ́de alágbára náà, alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APM, Ọ̀mọ̀wé Yusuf Dansale, àti ọmọ ìgbìmọ̀ mọ́jọ́bàjẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Ali Ọ̀dẹ́fà.
Pẹ̀lú akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APM, Ọ̀nàrẹ́bù Ọ̀yádèyí Ayọ̀délé, wọ́n gbé òṣùbà fún ìgboyà gómìnà Ṣèyí Mákindé àti àwọn iṣẹ́ ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ rẹ̀ èyí tó ti ń wáyé nípìnlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ṣe àpèjúwe àjọṣepọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì, ìyẹn ẹgbẹ́ òṣèlú APM àti ẹgbẹ́ òṣèlú PDP, èyí tó wà láti pe iyì àti ògo orílẹ̀-èdè wa Nàìjíríà padà tá a bá ń sọ̀rọ̀ ìṣèjọba tiwantiwa tó dúró re. Wọn kọminú lórí ipò tí orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí, èyí tó nílò àwọn aṣáájú tó dára. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, ó ṣe lálàyé pé àwọn ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ ti ìjọba àpapọ̀, ni wọ́n ti kùnà láti ṣe àmúṣe àwọn ìlérí èyí tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀‐èdè yìí. Alága ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbèrò, ó fi ìdùnnú rẹ̀ hàn lórí àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí pẹ̀lú ìrètí pé àjọṣepọ̀ ọ̀hún yóò pèsè ààrẹ èyí tó mọ nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè ń fẹ́, tó fi mọ́ àwọn olùdíje sí àwọn ipò yòókù láti òkè títí dé ìsàlẹ̀. Ṣáájú ní àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ti kọ́kọ́.